Fìlà fífira rẹ̀ jọ òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òun tèmi gbọ́, padà ló ní o má pa wùn mí dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí owó pátábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó gbowó akọni olóhùn òkókó. Ikú Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ ó rẹ̀ ní kó mọ̀ póhun tó dùn á pa ni. Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ Àkànní, gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọgbọ́n ó pa àwọn àgbà lọ́wọ́ mórùka múndó lé lọ́wọ́. Bàbá ní Àkànní sàbí mo ti wí ajú ọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin agbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkú ló gbámú pẹ̀lú àmúdó lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wògbó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run lóko àtòkò ó fi
Ẹ má bínú o, ẹ lè rójú mi dáadáa, mo fẹ́ kẹ́ rí máṣíìnì, torí ẹ̀ mo ṣe jókòó báyìí.
Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní omú tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní ń pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì roko nínú igbó. Fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ló fi ṣe mí Àkànní lóore o. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ló fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Irú èmi la ó máa rí. Mo ti mú ẹ kígbe láì mú dání. Mo ti mú ẹ yàtà láì jata rodo. Ó wá ń dárẹ́ rìn bẹ́ẹ̀ ò jẹ tẹ́tẹ́. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin fèyí kọ́gbọ́n, ẹ jáwọ́ nínú ọkàn tí ò yọ. Ẹ ṣèrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó nílùú. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Mo ní mo ti mú ẹ kígbe láì mẹ́gbà dání. Mo ti mú ẹ yàtà láì játa rodo.
Ṣé ní kò tí ń bọ̀ ẹ̀?
Ó wá ń dárẹ́ rìn bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀ yé, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ o. Irú èyí la ó máa rí. Irú èyí la ó máa rí.
Obìnrin kì í títí ń pàjá ikú dá o, ọba tí ń dáṣọ rere fẹ́ ni re. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, ìbàrẹ̀ ni mo ṣe, ọba tó ṣẹ̀dá oko. Ìbàrẹ̀ ni mo ṣe, ọba tó ṣẹ̀dá òbò, ọba tó ṣẹ̀dá idán, ìbàrẹ̀ ni mo ṣe. Ọba tó dá ìpọ̀n ẹ̀pọ̀n mọ́kó, ìbàrẹ̀ ni mo ṣe o. Ọba tó fọ músáyà obìnrin, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè ẹjẹ́ ojú mi ṣe. Ẹ kúrò lẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wò yẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sí abala ètò yìí, ètò tí a ti máa kọ́ bí a ṣe ń pamper òbò wa. Ó yẹ kí n lọ ṣe lórí YouTube on popular demand. Àwọn èèyàn sọ pé torí data àwọn tó wà ní Naija, àwọn ò ní lè login sí orí YouTube and all of that. Mo wá ní pé ká wá ṣe ń bí bọ̀. Kí n tó lọ, mo máa pa kinní yìí torí pé mo ní ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ pa ná. Nǹkan tó yẹ kí n wà fáà ni wípé mo fẹ́ kẹ́ máa rí kinní bí mo bá ṣe ń ṣe, òun ló jẹ́ kí n má wà close sí screen bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo tún wá fẹ́ sọ kí n tó lọ ní pé gbogbo èyí tẹ̀ ń ṣe matchmaking lọ́dọ̀ mi àti gbogbo obìnrin àgbáyé, ẹ jẹ́ ká máa ṣọ́ra fún ọ̀rọ̀ sísọ. Ẹ jẹ́ ká hùwà bí obìnrin, pàápàá ẹni tó meet for the first time, tọjọ́ wọ́n jọ mú yín pọ̀, o ò tí ì mọ ibi tó ti ń bọ̀, o ò tí ì mọ ibi tí wọ́n gan lọ pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbésí ayé ẹ, gbogbo story ayé ẹ, o ti bẹ̀rẹ̀ sí ní rò fọ́kùnrin.
To the extent tó jẹ́ wípé o tún ti ń kàn, o tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìyá ọkọ tó o fẹ́ tẹ́lẹ̀, o tún sọ fún ọkùnrin tó o ṣẹ̀ fẹ́, ọkùnrin tí ò tí ì mọ̀ ẹ́, tó ò tí ì rírí, tó yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí fóònù. O ti ń sọ̀rọ̀ jù, o ti ń choke ọkùnrin yẹn. O ti ń sọ̀rọ̀ nípa ìyá ọkọ ẹ, o ti ń sọ̀rọ̀ nípa, o tún ti ń contradict ara ẹ. Tó rọ̀ bá ti pọ̀ jù, èèyàn á parọ́. Tó bá dẹ̀ parọ́ kan, onídìírọ́ 10 láti cover ẹ̀. Ẹ má jẹ́ àwọn obìnrin, ẹ jẹ́ ká máa ṣọ́ra, pàápàá tá bá ṣe meet ọkùnrin, ọkùnrin tó mọ ibi tó ti ń bọ̀, ọkùnrin tó mọ nǹkan tójú ẹ̀ ti rí. Ẹjọ́ ń ṣọ́ra yín ni. Nígbà tó kì í ṣe àkọ́fẹ́ ìyàwó ẹ, ó yẹ kó mọ̀ pé kó tó sọ pé òun ṣẹ̀fẹ̀ wá fẹ́ ìyàwó lọ́jọ́ alẹ́, ojú ẹ̀ ti rí méje mẹ́jọ. Ìwọ kò bẹ̀rẹ̀, ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jablata, ó bẹ̀rẹ̀ sí ní lanu o, ẹnu ẹ̀ ò ní control. Ẹlòmíì ò mọ̀gbà tó yẹ kó má sọ̀rọ̀, kò yẹ kó mọ̀gbà tó yẹ kó stop. Tó bá ti ń bá èèyàn sọ̀rọ̀ lórí fóònù, tó ti dákẹ́ sùúrù, tó ti ń listen sí ẹ, that is the time o ní láti stop, because gbogbo, mo sọ fún yín, gbogbo àwọn tó bá wà lórí platform yìí, tó bá ń báyàn sọ̀rọ̀ àbí tó bá ń bí ẹ sọ̀rọ̀, antenna orí ẹ láti tọ̀nà lẹ̀, ó láti máa ṣiṣẹ́, gbogbo ọpọlọ ẹ láti máa ṣiṣẹ́, ó láti máa process nǹkan tí wọ́n sọ fún ẹ. Àwọn tó bá wà lórí platform tó ti gbọ́ gbogbo kínní, torí nígbà tí ọmọkùnrin yẹn máa sọ̀rọ̀ fún mi, ó náà ti ń ká ẹ sọ fún wa pé ká máa process pẹ̀lú ọpọlọ wa. Ó ní bí lady yìí ṣe ń sọ̀rọ̀, ó ló dẹ̀ tún contradict rẹ̀. Ó tó bá sọ nǹkan tí bá ní à ẹ ọba alá ní ẹ nǹkan tí mo mí nǹkan nìyẹn, ó ló dẹ̀ ń sọ̀rọ̀, ó tún contradict ara ẹ̀, because tó bá ti ń sọ̀rọ̀ jù, wàá máa parọ́. Tó bá dẹ̀ ń parọ́ ẹyọ kan, wàá nídìí 10 láti cover ẹ̀. And kò tiẹ̀ ń ṣe pé ọkùnrin tó ṣe meet, kí ló ń ṣe yẹn fún? Láti impress ẹ̀. At the end of the day, ò ní impress ọkùnrin yẹn o, ó máa máa sá fún ẹni o. Má gbàgbé pọ́kùnrin yẹn náà níyà. Ìyá ọkọ tó dẹ̀ fẹ́ tẹ́lẹ̀, ó ti rojú ẹ̀ fún ọkùnrin yẹn, á sá fún ẹ o. Á ti mọ̀ pé ìyá tó ń go save lọ́wọ́ ẹ. Gbogbo ìgbésí ayé ọkùnrin tó ò tí ì rí rí, tó jẹ́ pé àkọ́kọ́ tí ẹjọ́ máa matchmake lọ́dọ̀ mi nìyẹn, tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní complain pé o sọ̀rọ̀ jù. Èmi gan ti rí kinní yẹn, mo fà ìdí àsọ fọ́mọbìnrin yẹn bọ́, mi ò fẹ́ open fún tán. Mo fà ìdí àsọ fún pé ṣé o máa, ṣé ò ní fún ẹni báyìí ní problem báyìí? Mo fà ìdí àsọ fún bẹ́ẹ̀, kò get me, kò understand me. But mo ń fi opportunity, I'm just using this opportunity to tell you people, especially obìnrin, tó o bá ti meet ọkùnrin, má rojọ́ ọmọdé yín lọ ibi tó ti ń bọ̀ fún ọkùnrin yẹn. Má rojọ́ family ọkọ tó fẹ́ fún ọkùnrin yẹn. Má rojọ́ àwọn family yẹn gan láì dá fún ọkùnrin yẹn. Má sọ̀rọ̀ jù. Ọkùnrin máa máa bẹ́ẹ̀ ká gbogbo nǹkan tó ń sọ, á máa bẹ́ẹ̀ ká sínú tape. Ìjọ tó bá máa lò against ẹ, á jù síta fún ẹ bí ṣọ́kà ni. I'm telling you, mi ì dẹ̀ ní lè sọ nǹkan kan, mi ì ní lè sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwa obìnrin, then ẹ̀yin obìnrin 37 plus, ẹ mà ní chance láti pick ọkùnrin dáadáa mọ́. Ẹ má mà tanra yín, ọjọ́ mà ti ń lọ lórí yín. Ẹ má mà tanra yín, ẹ má jẹ́ kẹ́ wà bá ti yín jẹ. Ẹ ní time láti pick mọ́. Ẹ̀yin obìnrin 35, 30, 35 plus, ẹ má tanra yín. God will do it. It is well. Tá bá bí yẹn, máa ní it is well at God's time. When is God's time? When is God's time? Yé tanra ẹ, yé tanra ẹ. O ní chance láti máa pick, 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 pick mọ́. Ọjọ́ ti kọjá lórí ẹ. Àwọn ọmọ 16, 18 kan wà níta tó jẹ́ wípé tí wọ́n bá gbé òbò wọn sí orí scale, tí ẹ ò tiẹ̀ lè kójú òṣùwọ̀n, tá ń lò bo arúgbó, tá ń lò bo arúgbó. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọn ò nídìí káyámátá, òbò wọn máa ń yọ naturally ni. Naturally, òbò wọn máa ń dàbẹ́ ni pé o wà nínú kẹ̀kẹ́ òfurufú ni. Ìwọ ọmọ 37 tó ṣì ń kakọ, ọmọ 35 tó ṣì ń kakọ, tó fi pé bóyá ọjọ́ wà lórí, ọjọ́ ti kọjá lọ lórí ẹ, ọjọ́ ti kọjá lọ lórí ẹ. Ò ní time láti máa ṣakọ mọ́, o ò ní time láti máa ṣakọ mọ́. Ẹ mọ̀ pé tí mi ò bá rí, mi ò kí ń sọ. O ò ní time láti máa ṣakọ mọ́. Má tanra ẹ, má tanra ẹ, kó lọ máa bọ́ lọ́hùn, kó wá lọ máa dán lọ́hùn wò pé wọ́n ní it is well, it is well, it is well, it is well with my soul. Kò well pẹ̀lú soul ẹ, irọ́ ló ń pa. Kò well pẹ̀lú soul ẹ. At 37, o ò tí ì mọ ibi tó ń lọ. Wọ́n tún introduce èèyàn fún ẹ, o tún ń ṣakọ, o tún ń kakọ. Àbí ìwọ tó ti bí méjì already, o tún sọ pé lágbájá ò fine. Ta ló ń grab your copy now bí òun ṣe wọ̀? Ta ló ń grab copy? Tó bá ti rí ẹni tó níwà tó dáa, tó níwà ìrẹ̀lẹ̀, tó níwà bí Ọlọ́run, wàá ti máa ní ẹ mùsùlùmí lèmi o, ẹ mi ò fẹ́ kinní kan. Jọ, nítorí Ọlọ́run, pé ẹ má tanra yín. Nǹkan tẹ́mi ò kàn lè mo ṣe kàn lè sọ fún gbogbo obìnrin, tó o bá ní opportunity, tó bá ti fẹ́ mùsùlùmí lọ́kùnrin, tó o bá bímọ fún.
Má encourage àwọn ọmọ ẹ̀ láti ṣe ẹ̀sìn ẹ, jẹ́ kí wọ́n ṣe ẹ̀sìn bàbá wọn títí àwọn ọmọ yẹn fi máa pé 18, tó máa fi tójú bọ́. Má force wọn pé kí wọ́n ṣe ẹ̀sìn ẹ. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ni bàbá wọn, tí wọ́n jẹ́ mùsùlùmí, má force wọn pé kí wọ́n ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, jẹ́ kí wọ́n bá bàbá wọn lọ. Tó bá wá tó 18, tó bá decide láti wá lọ choose any ẹ̀sìn tó wù wọ́n, ìyẹn ò kì í ṣe tiẹ̀. Ṣùgbọ́n má force ọmọ kó bá bí fún ọkùnrin láti má ṣe ẹ̀sìn bàbá ẹ̀. Òun kórí burúkú bọ́mọ ẹni, òun kó sì mọ́ ọmọ ẹni pé àwọn ọmọ mi ò lọ church ò, tí bàbá wọn dẹ̀ jẹ́ Christian. Òun kó sì bá àwọn ọmọ yẹn ni. Àwọn ọmọ mi ò kírun ò, tí bàbá wọn dẹ̀ jẹ́ Muslim. Tí wò ó bá fẹ́ bá ṣe ẹ̀sìn, má bá ṣe bẹ́ẹ̀. Tó o bá fẹ́, tó bá má force àwọn ọmọ ẹ̀. So gbogbo ẹ̀yin ọmọ 35, 37, anyway, èmi láwọn guys tí wọ́n ń wá àwọn ọmọ tó sì lè bímọ o ní London, ní àwọn tó fine, ní àwọn guys tó ní ọjọ́ iwájú, ní àwọn guys tó jẹ́ wípé ọkàn wọn balẹ̀, wọ́n ń ṣe I never chop, ṣùgbọ́n wọ́n ń wá àwọn obìnrin tó sì lè bímọ. Ẹ̀yin obìnrin 37 tẹ́ ń kakọ, ìmí àní ó ti bímọ rí, mi ò lè bí. Ìwọ gan tó 37, ó ti di after one, torí kò sẹ́ni tó mọ̀gbà tó máa finú ṣoyún nílé ọkọ tó ń lọ. Kò sẹ́ni tó mọ bó ṣe máa ní ìdádúró. You are almost after one. Ìwọ tó jẹ́ 37 tó ì tí marry, you are almost after one. You are almost a fairly used. Tó bá mọ̀, 35, 37, ó tí mọ̀ bí tó lọ. You are almost a fairly used good ní ẹ́. O kì í ṣe chacha, má wo rẹ ní chacha. Tó bá ti 35, tó bá fi pé bóyá chacha ní ẹ́, fairly used ní ẹ́. O mọye okó tó ti dóko tó dé stage yẹn, o mọye okó tó ti gba òbú ẹ kọjá, o mọye ìgbà tó ti la itan sílẹ̀. Má tanra ẹ o, má tanra ẹ o. Gbogbo ẹ̀yin parent tẹ́ ẹ mú ọmọ yín bọ̀ dí àwọn ọmọ yín 32, 35, 37, tẹ́ ẹ rò bóyá ẹ wọ́n máa sọ pé it is well at God's time. Kò sí nǹkan kan tó ń jẹ́ God's time nígbà yẹn. Ìwọ fúnra rẹ, ọjọ́ tí ń kọjá lórí ẹ, torí tó bá 37, we are almost a fairly used ní ẹ, fairly used ní ẹ o. Àfi tó bá dẹ̀ 37 tó sì jẹ́ virgin, wàláì, bí ẹ̀gbọ́n mi mú ẹ wálé, màá láyé tí ń ṣe ẹ o. Àwọn ọkùnrin á sá fún ẹ. Virgin, má tanra ẹ. Tó o bá dẹ̀ ti tẹ́ 37 tó o virgin gan, wọ́n á sọ fún ẹ pé àìmọye okó afẹ́rẹ́, àìmọye omi tó ti gba bẹ́ afẹ́rẹ́ ẹ kọjá. Kí ló wá ń tọrọ ẹ fún? Wàá ló lè fẹ́ ẹni tó ti bímọ, wàá ràṣẹ lọ fẹ́ ẹni tí ò tí ì bímọ, á máa lù yín nílùú bàrà, á máa fìyà jẹ yín. Ẹni tó dẹ̀ ti bímọ rí, tóun náà ti ní experience rí, bóyá ìyàwó ẹ̀ kú àbí ìyàwó ẹ̀ lọ, ẹ lè fẹ́. Ta ló fẹ́ gbé 37? Ọkùnrin wo ló ń wá 37 sílé tí ò tí ì bímọ kan rí, tí ò dẹ̀ tí mọ bó ṣe fẹ́ ṣàbíamọ fóun? Ẹ má tanra yín. Ẹ lè lọ fẹ́ nínú last bus stop o, níbi tẹ́ ti jọ máa tanra yín jẹ. Mi ò mind, ẹ lè lọ máa tanra yín, but ní this time and age, má tan rẹ. Ọmọ mi ò ní gbé 37 wálé kó ní ó wà lé kí wọ́n máa celebrate ẹ pé ẹ ó bring in single lady. Mi ò ní celebrate ẹ. Ojú tì yẹ ni àparò mi máa fi máa ríran, máa bá wọnú ẹ̀mí ni pé kí ló ṣe tó fi di èjì yìí sílé? Ṣé kò ń ṣe àràbá ọkọ̀ ló ń gbé bọ̀ wá bá mi nílé báyìí? Grade one Tòkunbọ̀ ní 37. Grade one Tòkunbọ̀ ní oríṣiríṣi grade. Grade one ní àìmọye okó tó ti dó, ó yàtọ̀ sí àwọn tó ti bí ẹyọ kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So o má fi pé bóyá o jẹ́ 37, ọkùnrin á celebrate ẹ pé o wà nílé at 37, ò tí ì má rí. Ó yàtọ̀ sáwọn tó ti bí ọmọ kan, torí òbu ẹgan pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ ní, pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ ní wọ́ọ̀lù. Òbu ẹgan tí wọ́n ti dògbẹ́, àlùbáríkà òbu ẹ ti ń kọjá lọ. I'm telling you, àlùbáríkà òbu ẹ ó ti ń kọjá lọ. Tó o bá ti ń gbẹnu lébè yẹn, tó ń tanra ẹ, ò ń tanra ẹ ní fake ni. Òbò ìkàsẹ̀, òbò àjẹkù, òbò pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ ò ló ń gbé lọ fọkùnrin at that time. Kò sí àlùbáríkà ẹ ti ń kọjá lọ. Má tanra ẹ o, má tanra ẹ. Má jẹ́ kéèyàn kankan máa tẹ̀ ẹ́ pé at 37, hey, God is good all the time, don't worry. Your lọ fẹ́ brother, àwọn brother tó jẹ́ pé o ṣẹ̀ máa tap orí oko wọn kó tó le ni, àwọn brother tó ṣẹ̀ máa súfèé àgọ̀yìn sínú oko wọn kó tó le, àwọn tó jẹ́ pé tó o bá fa oko wọn wọ 30 minutes, oko wọn ò lè dìde. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá kátó, tó bá gbé 37 wá, kó sọ pé because you are single, ó yẹ kó think twice.
As a matter of fact, kó tó kówó lé ẹ lórí pé òun fẹ́ fẹ́ ẹ, kó ti fi yún ṣoyún, kó lóyún, torí nínú family tèmi, bó bá lóyún, wọn ò ní ṣe wedding fún ẹ. So kó ti finú ṣoyún, kó má lọ ra àrà, kó má lọ ra àrà tí ọkọ̀, kó tó sọ wípé òun gbé ẹ wálé, òun fẹ́ ṣèyàwó lé ẹ lórí at 37, kó o ti lóyún, kó rí pé o gbé oyún. Béèyàn bá tiẹ̀ wá gbé oyún yẹn, tó bá wá ṣe bákan, á mọ̀ pé kò ṣàgọ̀, ó lè lóyún. Bẹ́ẹ̀ ni, á mọ̀ pé kò ṣàgọ̀, ó lè lóyún. Gbọ̀n pé wá fi pé o jẹ́ 35, 37, ó ń rìndí bọ̀. Wọ́n ti dó ẹ dáadáa mẹ́rin, ó ti dó kó dúdú, ó ti dó funfun, ó ti dó Yorùbá, ó ti dó Ìgbò, ó ti dó Ìgbìrà, ó ti dó, kò sí tó ò tí ì dó. Àwọn okó tó ti tẹ̀dó, ó ti ẹ̀ lè rántí iye okó tó ti dó. Bó bá jẹ́ okó ẹyọ kan náà ló ti dó rí ní 35, ó mọ iye how many times tó kó yẹn máa ti dó ẹ, wà á ti lose count pé okay, okó ẹyọ kan ló ń dó for 37 years, for láti from 18 to 37 years. Ó mọ iye, ó mọ maybe drink. Ó mọ iye okó tó ti máa dó, ó mọ iye ìgbà tí ọkùnrin tó ń bá jáde yẹn ti máa dó ẹ. Ṣé ó mọ iye ìgbà tí ọkùnrin yẹn tó ń bá jáde ti máa dó ẹ títí wọ 37? Á ti dó ẹ dó ẹ, kò sí style tí ò tí ní fẹ́ ṣe. Wàá wá kúrò nílé ọkùnrin yẹn, ẹ sọ pé break marriage yẹn, ẹ ní relationship yẹn break. Wàá wá lọ gbé àjẹkù yẹn sílé ọkùnrin míì, ọkùnrin tí ò bẹ forí tó ẹ, wá jọ máa wọ́ ọmọ. Ẹ gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá lè rí 37 years, ó better kẹ́ lọ fẹ́ tó ti bí méjì o. Ó better kẹ́ lọ fẹ́ tó ti bí ẹyọ kan o. Ara kó ara bú ọkọ̀ ni wọ́n o. Mi ì sọ pé gbogbo wọn o, bẹ́ẹ̀ ẹ ṣàyàn ojú yín. Don't get carried away pé yàn jẹ́ 37 kò ì má rí so torí ẹ̀ ee obìnrin ni ó wà responsible. Ẹ má tanra yín o, ẹ má tanra yín. Gbogbo ẹ̀yin 37, 35, ọjọ́ tí ń lọ lórí yín, ọjọ́ tí ń lọ lórí yín. At the end of the day, ẹ máa fi tiyín bá tọkùnrin ọlọ́kùnrin jẹ́ ni. Àwàjọ ọkọ̀ lẹ́ máa lọ rà sílé ẹ̀. At 37, ò tí bí kan. Nígbà wo ló fẹ́ ló ń pilẹ̀ wèrè? Ọdún mélòó ló fẹ́ fi pilẹ̀ wèrè? Ìgbà wo ló fẹ́ síwín? Ó dẹ̀ ń lọ sílé ọkùnrin yẹn, ẹ tí mọ bó bí system yẹn ṣe máa work. Ẹ wá lọ kó bànújẹ́ bá ọkùnrin ọlọ́kùnrin tí ò mọ bẹ ṣe lògbé sí ayé yín níbẹ̀rẹ̀. Àwa ẹ wá jọ máa ẹ máa lọ sínú hospital kan tó ẹ̀dà, ẹ máa gbàwẹ̀, ẹni kó lọ sórí òkè, the pastor say anointing oil. Ẹ̀yin dẹ̀lẹ́ fà á ti kó bá gbogbo ọkùnrin ọlọ́kùnrin. Ẹ lọ kó tiyín, ẹ lọ kó bá ní at 37. Ọkùnrin, ẹ ṣàyàn ojú yín o. Ẹ time ẹ, I think God time is the best. Ara wọn nìyẹn. God time is the best. Wọn 40, gbogbo ọkùnrin máa pè wọ́n, á máa wá ready made. 40, wọ́n máa wà nulẹ̀. God time is the best. Wọn ò ní má rì. Wọ́n á ní èèyàn kan tí ó ti bímọ rí, àwọn ò lè fẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ lẹ́ẹ̀lè fẹ́ ni tó bímọ rí gan, ẹ̀ẹ́dùn ẹ̀yàn ẹ̀ ṣe mú yangàn ipe tẹ̀ wá rí ọkùnrin míì tó ti bímọ mẹ́rin gan, ó sì dúró déédéé jọ ọmọ 37 years míì lọ lórí ìdúró. Ẹ̀ dẹ̀ máa ṣakọ. Ọkùnrin tó ti bímọ mẹ́rin, ó sì dúró déédéé. Ńgbọ́n ti dó ẹ̀dẹ̀, gbogbo awọ ẹ̀ náà ti dó dẹ̀, gbogbo àlùbáríkà ẹ̀ náà ti dó dẹ̀, ọyàn ti pàdé ẹ̀ ní gùpá láì tí ì bímọ, ọyàn gan ti wà lórí dodo, ọyàn ti wà lórí dodo láì tí ì bímọ. Ẹlòmíì tó sọ pé God's time is the best, wàá rí God's time gan, God's time gan á pàṣẹ ẹ báyìí. God's time that you say is the best, God's time máa dé gan, wàá tún miss God's time yẹn. Ọyàn á ti pàdé ẹ lórí ìdodo, gbogbo á ti dó ìdí, gbogbo ìdí á ti dé, á ti ṣàn wálẹ̀. Ọmú ẹlòmíì á ti dé orí ikùn, tó jẹ́ pé tó bá máa fa sókè, bra méjì ní àwọn bra alápá ńlá pọ̀npọ̀n. Tó bá tẹ ọyàn ẹ̀mí at 37 tí ò ti bímọ rí, kò sí kókó ẹyọ kankan bẹ̀ mọ́. Ẹ ní God time is the best. God time dẹkẹrẹ, ó ti kọjá lọ́la. Ẹ rí God's time gan, ẹ̀dá God's time mọ̀. Ẹ rí God's time, ẹ̀dá mọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin oní 37, 35 tẹ̀sí ń wo God's time is the best, God's time ti ń kọjá lọ lórí yín. God's time ò dúró dè yín o. God's time ò ní fi àwọn 25, 27 lẹ̀ kó wá dúró tì yín láíláí. God's time ò ní fi 27 to 30 lẹ̀ kó wá tẹ̀ ẹ́ pa sọ́dọ̀ yín. God's time God ti mọ̀ pé ẹ̀ serious. God's time ti mọ̀ pé ẹ̀ serious, kò ní dúró tì yín. Ẹ má tanra yín. Anyway, mo ní pé ká kí ni reason tá ṣe ń pamper òbò.
Even eyín gan, eyín tá à ń lò, tó bá tó stage kan, ó yẹ ká fix appointment, ká lọ máa fọ eyín wa. Every 6 months ni wọ́n ń ṣe. Ojú, tẹ́ bá wo ìlú yìí sìn, every 2 years wọ́n máa send letter pé kó wá lọ ṣe cervical cancer test. Wọ́n máa send kiri pé every 2 years tá máa ń lọ fún ojú wa. Then a lot of things tá máa ń ṣe bẹ́ẹ̀ yẹn láti lè fi cleanse ara wa. Even òbò tó ń dó, ẹni tó ti ń dó for 37 years tí ò pamper òbò, ẹ lè imagine irú òbò tí ó máa lọ gbé bá ọkọ tó fẹ́ fẹ́. Kó jẹ́ ọkùnrin kan gan ló ń dó ẹ for 20 years, tó wá fílẹ̀, tó lọ fẹ́ lòmíì, kí ló kù nínú òbò tó fẹ́ lọ gbé lọ sílé ọkọ tó kì í pamper òbò, tó kì í tọ́jú òbò, tó create time òbò, tó jẹ́ pé bó ṣe wà ní high mileage, ó create time láti gbé padà sí low mileage? At least bóyá once in 3 months, ó yẹ ká lè máa pamper òbò wa bí a ṣe ń pamper ojú wa once in 2 years, bá ṣe ń lọ sí ojú wa, ta ṣe lọ ṣe facials, bá ṣe ń lọ, bá ṣe ń pamper. Àwọn míì máa ń ṣe èékánná, àwọn míì á ṣẹsẹ̀, àwọn míì á lọ ṣe eyín. Kí ló dé òbò tó ń dó? Kí ló dé tá à ní pamper ẹ̀? Kí ló dé tá à ní tú òbò wa ṣe? Ẹlòmíì báyìí, tó bá fi okó sínú òbò ẹ̀, òbò ẹ̀ ò kí ń yọ okó dáadáa. Òbò ẹlòmíì tó bá máa yẹ, kó máa rò pé òun yọ okó ni, kò ní yọ okó, agbami ni. Pọ́kùnrin bá ti wọ bàbá, ó lọ sínú agbami straight ni, àfi bí express ọ̀nà Ìbàdàn. Ẹlòmíì tó bá fi okó sí tó, kò sí bó ṣe lè do òbò, lè grip okó mọ́, torí pé gbogbo elastic òbò ti já. Gbogbo nǹkan tó lè jẹ́ kí òbò grip okó, ó ti kúrò ńbẹ̀, ó ti já dànù. Kò sí elastic kankan, kò sí kankan tó fẹ́ mú okó dání mọ́. Níbi tí ẹlòmíì ò pamper òbò ẹ̀ dé, ẹlòmíì tọkùnrin bá ń do báyìí, kò lè wojú ẹ̀. Ẹlòmíì tọkùnrin bá ń do, tó bá do tọ́ báyìí, ó máa kó tó do tó, ó ti di tọ́ sẹ́nu. Kí ọkùnrin míì tó dó òbò míì tó, ó ti di tọ́ sẹ́nu. Nígbà ó bá máa fi padà dìde báyìí, á sáré lọ fọ okó dànù, á tutọ́ yẹn dànù ni. Níwọ̀nba 2-3 months, kò fẹ́ rí, kò fẹ́ padà dó òbò yẹn mọ́. Ní àwọn òbò obìnrin míì, tọkùnrin bá do báyìí, tó máa wà lẹ́nu wọn, wọ́n bá ṣe ń dìde tí wọ́n dà báyìí, ìmíì gan ó máa fọwọ́ gbé okó ẹ̀, á fọwọ́ àtọ̀ tó kù tó fẹ́ dàlẹ̀, ó máa fọwọ́ sí báyìí pé kó dà sóun lọ́wọ́ ni. Ó lọ, ó sáré lọ toilet. Ó bá dé toilet, ó sáré lọ tu omi dànù, ó lọ tu itọ́ ẹnu ẹ̀ dànù, á fọ okó ẹ̀ dáadáa, á mú ọwọ́ ẹ̀, á tún dáadáa. Ìfà kò ní wo bí kò ní padà. Ẹlòmíì gan tó bá máa dóòbò míì bí tó bá lẹ̀dẹ̀, kò ní dúró, kò ní jẹ́ kí wọ́n bọ́ pátá yẹn. Ó máa fi okó sí straight pẹ̀lú tipátá tipátá, kò fi ọwọ́ yẹ pátá sẹ́gbẹ̀ẹ́ ni. Kò fẹ́ rí sight òbò yẹn rárá. Bẹ́ẹ̀ wáyé, àwọn ìyàwó ilé míì wà tó bò wọ́n máa ń rí bẹ́ẹ̀, tó jẹ́ pé ọkọ wọn ò fẹ́ rí òbò yẹn. Ó fẹ́ kí wọ́n tiẹ̀ wọ skirt, kọ́kọ́ fa skirt yẹn sókè, kọ́ dẹ̀ kọ́ bọ́ pátá yẹn ní ẹsẹ̀ kan ni. Ó kọ́ wọn ò fẹ́ rí, torí tó bá rí, ó máa pa okó ni. Kàkà tó kó máa fi lé, ó máa pa okó. Ọkọ dẹ̀kẹ̀rẹ́, okó ẹ̀ ti lé, ó fẹ́ sáré dóbò bẹ́ẹ̀. Tó bá lọ ṣáájú pẹ́rẹ́ lọ rí òbò yẹn báyìí, okó yẹn máa lọ ní, á dẹ̀ pa aṣọ mọ́ lára. Tó kó bá dẹ̀ ti lọ́lẹ̀, tó ti pa aṣọ mọ́ lára, tó bá tún yá, okó á tún dìde. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tó ní obìnrin nílé, wọn ò kì í fẹ́ dó obìnrin, wọn ò kì í fẹ́ kí wọ́n rí òbò tí wọ́n fẹ́ dó. Òbò tí ọkùnrin bá fẹ́ dó, tí ò fẹ́ rí sight ẹ̀, tí ò fẹ́ kó, tí ò sọ fún ẹ pé bọ́ pátá ẹ, bọ́ aṣọ ẹ, kó mọ̀ pé òbò yẹn ò wà pleasant, kó mọ̀ pé òbò yẹn ò ṣe é rí, kó mọ̀ pé òbò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kó mọ̀ pé òbò jẹ́ sáré do kí n fara málẹ̀, kó mọ̀ pé òbò tí ó jẹ́ wípé kò ta sánsán ni. Òbò tọkùnrin fẹ́ dó tí ò fẹ́ register sínú brain ẹ̀, òbò tọkùnrin ń dijú dó, tí wàá máa ní ṣòun gbàgbẹ́, tá máa ṣe ó ń dijú do, kò lajú rárá, á kàn máa ṣe, kò fi òbò ẹ dóbò. Ó ń ro nǹkan míì lágbárí ẹ̀ ní o, torí tó bá ń ronú òbò ẹ tó ń dó, okó ẹ̀ máa le ni, kò okó ẹ̀ máa rọ̀ ni, kò dẹ̀ fẹ́ jẹ́ kókó òun rọ̀. So nǹkan míì ló wà lórí. Àwa díjú mágbárí yẹn, àwa máa imagine kíní yẹn, wàá kàn máa rò bóyá òbò ẹ ló ń dùn mọ́. Irọ́ o, òbò ẹ kọ́ ló wà, torí òbò ẹ ò sí on point. Òbò ẹ ò sí on point. Òbò ẹ ò ṣe, òbò ẹ ò entice ẹ. Ó kàn máa ń dó òbò ẹ nígbà tí àwọn olóbò tó ń dó, àwọn òbò tó ń entice ẹ ò sí available. Ó kàn máa ń dó òbò ẹ láti fulfil all righteousness, láti fulfil responsibility ẹ maybe as husband. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìyàwó ilé ló máa ń ṣẹlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìyàwó tó ti wà nínú ilé náà ló máa ń ṣẹlẹ̀ sí. Wọ́n á kàn dó òbò wọn ní ìdó wípé ìyàwó ilé mi ní ẹ, jẹ́ kí n dó ẹ kó ba lè mọ̀ pé mo ṣì wà ń bí. Kò ń ṣe pé wọ́n ń gbádùn ẹ̀. Wàláì, wọn ò gbádùn òbò yẹn. Wọ́n máa díjú do ni, wọ́n máa díjú do ni. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, Wọ́n máa máa gbàdúrà pé kó máa ṣe nǹkan oṣù lójoojúmọ́ ni. Wọ́n wá fi kẹ́wọ́ wípé àwọn ò lè dún ẹ ti nǹkan oṣù tí nǹkan oṣù. Tí òbò ẹ bá dùn, ọkùnrin á máa wádìí, á máa béèrè lọ́wọ́ ẹ. Tó bá jẹ́ ọkùnrin tí ò bá lè dún ẹ ti nǹkan oṣù tí nǹkan oṣù, tí òbò ẹ bá dùn, á máa béèrè lọ́wọ́ ẹ pé ìgbà wo ló máa parí nǹkan oṣù? Ṣé ò tí ì ṣetán ni? Ṣé ò lè sáré lọ fọ́ ni? Tí òbò ẹ bá dùn, ọkùnrin máa máa béèrè lọ́wọ́ ẹ bẹ́ẹ̀. Òbò ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ò dùn mọ́. Òbò yín ò ta sánsán. Òbò yín tó máa ń já scale ni. Tó bá fokó sí báyìí, bẹ́ẹ̀ ni pé wọ́n wọ express ni. A mọ̀ wípé lóòótọ́ ọmọ bíbí ó máa ń jẹ́ kó bò fẹ̀, but àwọn nǹkan tá a lè ṣe, lára àwọn nǹkan tá a lè ṣe tí a fi lè fi mú òbò wa tó fi lè grip okó ọkọ, tó fi lè grip okó ọkùnrin, òun la fẹ́ ṣe nísìn. Tó bá wù ẹ́ kó ní "She saying rubbish." Tó bá wù ẹ́ kó ní "Hey, it's not allowed." My dear, àwọn òyìnbó tó ṣe kínní, tí ò bá wà allowed, mi ò tiẹ̀ ọmọ bíi délé tiwa kò ní dé London. Wọn ò tiẹ̀ níta rárá. Tó bá jẹ́ wípé ò gbúdọ̀ lóko wà allowed, wọn ò níta rárá. Tó bá wẹ̀ kó ní "It's not allowed, don't go and do it, don't mind o." Sórí àwọn obìnrin kan wà ń ta tó yẹ pé lọ bèrè lọ́wọ́ àwọn ọkọ tó ń dó wọn. Ẹ lọ bí àwọn ọkùnrin tó ń dó wọn, tí wọ́n bá fi okó sínú kinní wọn, ó máa ń dàbẹ́ ni pé bí ọkọ̀ òfurufú ṣe máa ń lọ tí ẹ̀ kí ń gbóhùn ẹ̀, bẹ́ẹ̀ ni òbó wọn ṣe máa máa rí bí ìgbà tí wọ́n ń gun ọkọ̀ òfurufú ní. Ṣé mọ̀ pé tó bá wà nínú plane, tó bá ń rìn lọ nínú plane nígbà míì, wàá gbàdé pé òun float. Ìgbà míì tí ọkùnrin bá dóòbò gidi, ó máa dàbẹ́ nípa ọkùnrin float ni. Òbò obìnrin mélòó, òbò obìnrin ìyàwó ilé mélòó ló ń float? Òbò ìyàwó ilé mélòó lọkùnrin máa dó tó máa feel wípé òun float? Òbò ìyàwó ilé mélòó ni ọkùnrin ń dó tó máa wà níbi iṣẹ́, tó dẹ̀ máa rántí pé òun dó lánàá, tí tó dẹ̀ jẹ́ wípé rírántí yẹn, okó ẹ̀ máa lè padà ni? Ọ̀pọ̀lọpọ̀ òbò ìyàwó ilé táwọn ọkùnrin ń dó, wọ́n kàn ń do wípé ìyàwó mi ni, jẹ́ ń do kó má lọ dó kóńtà. Wọ́n gbádùn ẹ̀. Tí n bá ṣe experiment yìí tán, màá ṣí fóònù kẹ́ wá gbọ́ nǹkan táwọn ọkùnrin máa sọ. Èmi ni mò ń bá wọn dí. Wọ́n gbádùn ọ̀pọ̀lọpọ̀ òbò tí wọ́n ń dó nínú òbò ìyàwó ilé. I'm telling you, wọ́n gbádùn ẹ̀. Òbò yìí ò float. Òbò ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ò float. Òbò ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé máa ń kanra mọ́kó ọkùnrin ni. Òbò ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ò kí ń múnú okó ọkùnrin dùn, ó máa ń kanra ni, because tí inú ẹ̀ ò bá dùn gan, inú òbò ẹ̀ ò ní dùn. Tí wọ́n go ò bá ta sánsán fún rẹ, òbò ẹ̀ ò ní ta sánsán. Òbò wọn máa ń kanra ní. Ègún ní ọ̀pọ̀lọpọ̀ òbò wọn mọ́ okó ọkùnrin, ègún ni. Whereas àwọn òbò tí wọ́n ń dó ń ta, ah, òbò wa ó máa ń tutù bíi watermelon ni. Ṣe mọ̀ pé tẹ́ ẹ bá gbé watermelon sínú fridge, tẹ́ ti bẹ́ dáadáa, tẹ́ yọ kóró inú ẹ̀, tẹ́ gbé sínú fridge, tẹ́ bá kọ́kọ́ fi sẹ́nu báyìí, omi tó máa ṣe gìrì báyìí, ó máa tutù mọ́ yín lọ́kọ̀. Bí òbò àwọn ọmọ ọ̀tá yẹn ṣe máa ń dùn mọ́ oko wọn nìyẹn. Ó bá wù yín kẹ́ ẹ bú mi, kẹ́ ẹ ní rubbish ló ń sọ. Èmi mọ nǹkan tí mò ń sọ, mo mọ tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ òbò yín, òbò àwa ìyàwó ilé kò welcome okó ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ òbò ìyàwó ilé kò lé okó ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ òbò ìyàwó ilé, ọkùnrin ò tiẹ̀ kí ń do kínú ẹ̀ dùn. Ọkùnrin máa ń do pò ṣe ni. Ńgbà tó bá ti ń dóbò tó ti ń wó bí ọṣẹ, tó ń dóbò tó ṣe, tó ti ń gbọ́ sound, tó ti ń pò bí ọṣẹ, tó ń dóbò lọ láì po ọṣẹ, tó bò dẹ̀ ń hó bí ọṣẹ, báwo lẹ ṣe fẹ́ kọ́ enjoy ẹ̀? Tí wọ́n dẹ̀ ń dó ìkan tó jẹ́ pé tó bá ti ń yọ okó wọlé báyìí, akọ̀rọ̀ra máa arọra máa smell ni, arọra máa smell omi yẹn, arọra ṣe yó yóró yóró lára okó àti òbò tó ń dó tó ṣe. Tó bá tí èèyàn bá tiẹ̀ jáṣẹ́wó gan, èèyàn lè lift òbò ẹ̀. Òun la wá ṣe lénìí. Báwo náà ṣe ń lift òbò? Báwo lẹ ṣe máa gbé òbò tó ti wà ní high mileage sí low mileage? Báwo lẹ ṣe lè ṣe rejuvenate náà ṣe máa ń pọ òbò? Báwo ló ṣe lè rehabilitate òbò ẹ? Òbò tó ti wọ ìlà, tó ti lọ sí ibi tó ti wá, òbò tó ti wọ inú ọ̀gbìn, báwo ló ṣe lè rescue òbò ẹ? Báwo ni òbò ẹ ò ṣe ní kanra mọ́ okó ọkọ? Báwo lòbò ẹ ò ṣe ní kanra mọ́ okó ọkọ? Báwo lòbò ẹ ò ṣe ní ṣá okó ọkọ jẹ? Báwo lòbò ẹ ò ṣe ní ṣá okó jẹ? Báwo ni òbò ẹ ṣe máa dàbí watermelon lórí okó? Nǹkan tá a wá ṣe lénìí nìyẹn. Nǹkan tá a wá ṣe lénìí nìyẹn.
Kíní cost owó, but you don't have to buy this type. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n dàbí seat ni. Wàá kọ́ tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe sínú ẹ̀, wàá gbé sórí seat toilet ẹ̀. The same size ni pẹ̀lú this toilet WC ẹ̀. Wàá kọ́ gbé sórí ẹ̀, wàá dẹ̀ jókòó sórí ẹ̀, á dẹ̀ ṣe nǹkan tó ní ṣe. Tó bá ṣe níwọ̀nba, at least in another 3 months, òbò á sì máa smell, òbò á sì wà intact, wọ́n á sì du ẹ, òbò á sì máa ṣe bí ìgbà tó wà nínú plane. Òbò á sì máa ṣe, ọkùnrin á sì máa dú ẹ, á sì máa dàbẹ́ ní pé ó ń float, bí ìgbà tó ń float, pé ó wà nínú plane, ó ń float. Tó bá ṣe bí once in 2 months or once in 2 months is fine. O lè start once in 2 months, o kàn lè start once in a month. Tó bá yá, kó increase ẹ̀ sí once in 2 months. Tó bá yá, once in 3 months. Tó bá máa fi ṣe, ìwọ gọgọ fúnra ra ẹ, wàá mọ̀ wípé ọkọ ẹ yàtọ̀ sí káyámátá. Ọkọ ọkùnrin ń gbádùn òbò ẹ. Tó bá ń bi ọkùnrin wípé ṣé ẹ ń gbádùn òbò mi, tó bá ń dún ẹ lọ́wọ́, á lajú ni pé yé, kí ló fi sórí òbò yìí? Ah, kí ló ṣe sóbò yìí? Wàá rí pé ọkùnrin á máa kà bí ìgbà tí wọ́n fún ní èpo ọ̀bọ̀, á máa kà bí ìgbà tó jẹ èpo ọ̀bọ̀. Bẹ́ẹ̀ tó bá ti ń dó, tọkùnrin bá ti ń dó ẹ, tó ní tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó gbádùn ẹ, tó ní kò gbádùn òbò ẹ, ó díjú máa gbárí, ó díjú máa gbárí, ó imagine òbò míì ni tó ti ṣe báyìí. Irọ́ ni, kò gbádùn ẹ̀. Tọkùnrin bá gbádùn òbò ẹ̀, á wojú ẹ̀ báyìí, tó bá ń dún ẹ̀, á máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ìwọ ọmọ yìí, kí ló fi sóbò yìí?" Ìgbà yẹn ló máa sọ pé wọn ò gbúdọ̀ dún ẹ̀ ń ta o. Yé, wọn ò gbúdọ̀ dún ẹ̀ ń ta. Tó bá dún ẹ níta, mo ti dáràn. Ah, sọ fún mi pé wọn ò ní dún ẹ. Sọ fún mi pé ẹnìkan kò ní dún ẹ. Ó da, ṣèlérí fún mi pé ẹnìkan ò ní dún ẹ. Sọ fún mi pé èmi nìkan ló máa máa dó. Tọkùnrin ò bá tí sọ bẹ́ẹ̀ fún ẹ, òbò ẹ kò wọ chart, òbò ẹ ò wọ chart. Ọkùnrin láti lè sọ fún ẹ kóbò ẹ lè wọ chart. Now let's go. Nísìnyí, this is nǹkan tó fi ń ṣe, tó fi ń gbé òbò sí low mileage lélẹ̀. Vagina steamer ni wọ́n fi ń steam òbò ni. And o lè máa ṣe, o lè kọ́kọ́ bẹ̀rẹ̀ once in a month, tó bá yá, maybe once in 2 months, tó bá yá one. Tí wàá mọ̀ tí òbò ẹ bá ti gbàgbára ọ̀tún, wàá mọ̀ time tó yẹ kó ṣe yàtọ̀ sí time tí ò yẹ kó ṣe. And this is how to operate it. Mo ṣe máa kọ́ láò àwọn nǹkan tí a lè lò rè. Irú eléyìí ń sìn, eléyìí crystal healing. Bóyá ẹni tó bá ní infection, ẹni tó bá ń struggle pẹ̀lú wàhálà infection oríṣiríṣi, ó lè lo eléyìí láti fi steam òbò ẹ̀. Ẹni tó bá mọ̀ wípé òbò òun ò tight tó, ọkùnrin ń pọ́n ń complain pé òbò òun ti fẹ̀, wọn rí òun dó tó nǹkan kan, ó lè lo eléyìí kó fi steam òbò ẹ̀. So oríṣiríṣi ni. You can call me later tó o bá fẹ́ irú èyí tó lè rà. Ebi ò tá bẹ́ẹ̀, máa fún ẹ níbi tó ti lè rà, má dẹ̀ sọ èyí tó lè lò fún ẹ. Ó depend lórí condition ẹ, bóyá òbò ẹ fẹ̀ jù, bóyá o rí pé òbò ẹ ò kí ń grip okó, kò ń grip okó ọkùnrin dáadáa. Òbò tiẹ̀ máa ń tọ́wọ́ bá ti okó mi tó bá fi sóbò báyìí, ó máa yọ jáde padà fúnra rẹ̀ ni, kò ní dúró ń bẹ̀, ó máa yọ jáde ni. Bó ṣe ń fi sí báyìí, tó bá máa tí ọkùnrin bá ní pé òun thrust in and out, tó bá máa fi bọ́ síta báyìí, ó máa já bọ́ sílẹ̀ ni, okó máa bọ́ta ni. Ọkùnrin yẹn wá máa struggle. Ẹ mọ̀ kó máa ń dùn wọ́n every time. Thank you, that's the word, rejuvenating. Thank you, that's the word. Oh, every time tó bá ti ń fi sínú ẹ̀ báyìí, ó máa máa yọ bọ́ta ni. Tó bá yá, á sú ọkùnrin torí ó máa máa rọ̀. So tó bá fẹ́ kí okó ẹ, kí òbò ẹ kó má máa jẹ́ kí ó máa wà slimy débi pé okó máa máa jáde ń bẹ̀, jọ nítorí Ọlọ́run, máa ṣe kinní yìí, máa ṣe kinní yìí, máa ṣe kinní. Òun leléyìí tó báyìí náà ṣe ń operate ẹ̀. Machine yẹn leléyìí. Mo fẹ́ tàn, mo ti tàn nísìn, mo dẹ̀ ti tàn lamp ẹ̀. This is the lamp. Gbogbo yín ṣe rí, ṣe rí bó ṣe rí. This is the lamp. Mo ti bomi sínú ẹ̀ already. This is the lamp and mo ti turn ẹ̀, mo fi sí high. Omi ti wà nínú ẹ̀ already. Ó ti omi yẹn máa iná yẹn ti ń ṣiṣẹ́ tí omi yẹn máa fi tó máa fi gbóná. Eléyìí ni mo lò, mo ti dà sínú ẹ̀ already, but mo fẹ́ kí n tún dà sí lójú yín ni. Ike tó bá wà ní cup tó máa fi bomi sí, òun leléyìí. Omi ló máa fi sí. Tó bá dẹ̀ ti fomi sí, wàá já kínní. Ó ní èmi ti já sílẹ̀ tẹ́lẹ̀. Wàá já, wàá dà sínú cup yìí. Ṣó ti rí pé natural leaf ni? Ó ní eléyìí sìn, bóyá èèyàn tó ní infection ọjọ́ tó pẹ́, Bóyá èèyàn tó jẹ́ wípé irú tó bá mọ̀ pé o fẹ́ lọ bá ọkùnrin lọ́la nísìnyí, òun lọ sọ́dọ̀ ọkùnrin lọ́la, àbí o ṣe meet ọkùnrin kan, o dẹ̀ mọ̀ wípé o fẹ́ lọ dóko, o dẹ̀ fẹ́ kó máa gbádùn òbò ẹ, bóyá òbò ẹ ti ẹ àǹfààní òbò àti elastic òbò ti sọnù, o dẹ̀ fẹ́ kó máa gbádùn òbò ẹ, wàá ṣe kínní kó tó lọ kí ọkùnrin yẹn tó mọ̀ wípé ẹ máa dóra yín, bó jẹ́ pé máa dóra yín, o dẹ̀ fẹ́ kọ́ ẹ pé dídò yẹn o fẹ́ kó rí òbò ẹ bíi àrímá lè lọ má ní gbàgbé òbò. Wàá ṣe a day àbí 3 days kó tó lọ. Màá tún fọ àwọn cream tó lè rà tó yẹ pé tó bá ṣe tán, wàá wá máa fi pa láàrin ijọ́ yẹn kó tó lọ síbẹ̀. Tó bá lọ gbé irú òbò yẹn ká ọkùnrin mọ́lé, wọn ò bí da ẹgbẹgbẹ̀rún káyámátá ò lè ṣe. Wọn ò bí ọkùnrin náà dá kó má request fún òbò yẹn next time. Ó ní kíní wà on, ẹ wá gbé sórí ẹ, ẹ wá cover ẹ. So torí omi tó wà nísàlẹ̀ yẹn á steam, gbogbo eléyìí náà á kọ́ sínú omi yẹn nísàlẹ̀ tẹ́ pé ó máa gbóná. Mẹ́wàá tẹ́ bá ẹ máa filẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, ẹ máa filẹ̀ kó máa gbóná lọ, kó ṣáà máa, tó bá ti warm dáadáa, ẹ rí i pé steam yẹn máa máa jáde. Tí steam yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní jáde, ó ní àwọn nǹkan míì. Meanwhile, ó ti bọ́ aṣọ ìsàlẹ̀ tó wọ̀, ó ti bọ́ aṣọ òkè gan, wàá wá wọ ilé yìí. Ṣe mọ̀ pé rọ́bà lélẹ́yìí? Ẹ mọ̀ nǹkan tí rọ́bà máa ń ṣe pẹ̀lú kí ni ó máa tún mú ooru mọ́ ni. So wàá bọ́, wàá wọ ilé yìí sí ibi waist ẹ, á lọ sílẹ̀. Mo fẹ́ kí kinní kó gbóná dáadáa, kẹ́ wo bó ṣe máa gbóná. O ò lè ṣe eléyìí kó o ṣẹ̀ṣẹ̀ rí ọkùnrin kan, kó o wá ṣe eléyìí, kó wá sọ pé o fẹ́ lọ gbé òbò yẹn ká ọkùnrin mọ́lé, kó wá ní ọkùnrin yẹn, wàá wá béèrè. Tó bá tún wá fẹ́ halẹ̀ mọ́kùnrin yẹn, tó bá ti dú ẹ tó ń jọ yẹn, kó wá sọ pé ò ṣe mọ́. Tí ò bá bẹ́ẹ̀, kó wá fọwọ́ rẹ́ mi nímú. Eléyìí, àwọn nǹkan míì wà tó jẹ́ wípé kò ń ṣe pé kò ń ṣe oògùn. O ò nídìí láti ṣe pé bóyá káyámátá àbí o lọ ń lo oògùn. Tó bá ṣe eléyìí, wọn ò bí ọkùnrin yẹn dá kó o gbé irú òbò tó ṣẹ̀ ṣe steam yìí tán fún, kó wá lọ gbé ká mọ́lé, kẹ wá dóra yín mọ́jú. Tó bá jẹ́ni tó níyàwó lé, kò ní padà lọ bá yàwó ẹ̀, kò ní dóbò yàwó ẹ̀ mọ́, torí òbò yàwó ẹ̀ máa dàbí ìkàsí ni. Òbò yàwó ẹ̀ máa dàbí poison. Ṣó mọ̀ pé òdẹ̀ lògùn, àwọn natural leaves ni ló lò. Òbò yàwó ẹ̀ máa dàbí ìkàsí ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá lè bú mi, àyè wà láti bú mi, ẹ bú mi dáadáa. Fọkàntẹ́lẹ̀, àwọn àlè, àwọn ló ń wá sórí platform yìí dáadáa, àwọn ló ń gbọ́ kinní yìí. Wọ́n bá dẹ̀ ṣe gbọ́, oníkálukú wá lọ wá bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe fọ́kọ yín. Ńgbọ̀n bá dẹ̀ ti ṣe fọ́kọ yín, tọkọ yín ti rálù báyìí, ó bá ti rálù báyìí, kò ní padà délé mọ́. Ẹ wá ní wọ́n fi oògùn gbọ́kọ, wọ́n ṣe kinní kan. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ oògùn, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ oògùn. This is what I tell people tó matchmake lọ́dọ̀ mi wípé I'm telling you, kò oúnjẹ ìṣe oúnjẹ nìkan ní kinní kan to man's heart. I'm telling, òbò ní tó ò bá ti, tí òbò ẹ ò bá ti débẹ̀, tí òbò ẹ ò bá ti ń sọ̀rọ̀, gbogbo yìí ẹ máa sọ pé ojú ló ń sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá ojú ń sọ̀rọ̀, òbò láti máa sọ̀rọ̀ náà ni. Òbò láti máa sọ̀rọ̀, òbò láti jẹ́ oyin, oyin láti wà nínú òbò. Tí ò bá sí oyin nínú òbò ẹ, tó bù ẹ ò sọ̀rọ̀, gbàgbé ẹ̀. Òbò tó ń sọ̀rọ̀ lọkùnrin máa lọ bá. Tó bò tiẹ̀ bá tiẹ̀ sì ń sọ̀rọ̀ díẹ̀, tó dẹ̀ lọ ń bá ta, á mọ̀ wípé ó bá wálé. Especially àwọn ọkùnrin tó ti dé cut off, ẹ ní láti pamper òbò yín fún wọn. So bó ṣe ẹ̀rí, ó ti ń steam síta. Bó ṣe ń steam síta yìí, tó bá wù ẹ́, o lè fi leaf yìí kó fi kíní sílẹ̀ nínú ẹ̀. Tó bá wù ẹ́, o lè yọ. Ṣẹ́rí, ṣẹ́rí bó ṣe steam out? Can you see the steam? Nǹkan tó o need nìyẹn. Ṣẹ́rí steam yẹn? Nǹkan tó o need nìyẹn. Bó ṣe steam out yẹn, ewé yẹn leléyìí. Ṣẹ́rí pé omi yẹn ti di, omi yẹn ti, ó ti change colour. Nǹkan tó need òun ló ń jáde yẹn. Bó ṣe wá ń jáde yẹn, tó bá ti certify pé ó ti ń jáde bó ṣe fẹ́, then you cover it. Then you cover it. O ti cover ẹ̀ báyìí. Bó ṣe cover ó ní, you cover it like this. Bẹ́ẹ̀ ṣe cover ẹ̀ báyìí, ẹ lè jókòó lé báyìí, kò lè gba èèyàn dúró. Ẹ lè jókòó lé báyìí. Seat tẹ máa jókòó lé rèé. This is the seat tẹ máa jókòó lé. Àbẹ ṣe máa jókòó lé, tẹ bá wọ, ẹ máa wọ kíní yìí sí. Tẹ bá ti wá wọ, ẹ wá gbé jókòó, ẹ gbé jókòó síbi tó wà comfortable. Ẹ wá ṣí ẹsẹ̀ yín méjì, ẹ la òbò sí orí bíbà yìí.
Bí mo ṣe gbé kíní sí bíbá yín sìn, kíní yẹn, ẹ rí, ẹ wò, ṣe rí pé ó ṣì ń steam out? Tẹ bá rí bó ṣe rí pé ó ṣì ń steam out, bó ṣe ń steam out yẹn, ó máa máa steam òbò yín. Ẹ ti jókòó lé, á máa steam òbò yín. Then you sit on it for like 30 minutes. You sit on it for 30 minutes. Ṣé ti rí pé tẹ bá jókòó lé, ṣe rí steam tó ń jáde yẹn? Ẹ ti la òbò sí. Ó wá depend lórí nǹkan tẹ fẹ́ fi steam òbò yín, bóyá èyí tí ó máa ń pa infection ni o, bóyá èyí tó máa mú bò tight ni o, bóyá èyí tó máa fún òbò pelvic yín ní strength ni o. Ṣe mọ̀ pé wọ́n máa sọ pé kẹ́ ṣe pelvic exercise? Bóyá èyí tó máa strengthen pelvic yín lẹ fẹ́ lò, ẹ̀yin lẹ máa lọ chop fún irú leaf tẹ fẹ́ lò. Èmi náà lè sọ irú leaf tẹ fẹ́ lò fún yín, but mi ò kí ń tà. I can tell you where to buy it and I can tell you how to get it. Ó ní ṣe rí steam tó ń jáde yìí, òun ni ẹ need láti absorb pé gbogbo ẹ̀yin tí òbò yín ti fẹ̀, tó bò yín ti jẹ́ pé kinní kan kò wá sí, tó bá wá ṣe tán bẹ́ẹ̀ yẹn. Let me put it here so that people will see. Tó bá ṣe tán bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn kinní yìí, èmi ò ní fún títà bẹ́ẹ̀, mo mọ̀ pé wọn kì í tà lẹ́yọ ẹyọ. Irú ẹ̀ Vitite yìí, kẹ́ rọra fi sí, kẹ́ wá máa lò bóyá láàrin 3 days tó òun lọ sílé ọkùnrin in another. Ọmọ àlè, kí n demonstrate, kí n ṣóbò mi, kí n fi demonstrate, ẹ gbádùn. Bóyá òun lọ sí ilé ọkùnrin another 3 days, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lò ó. Wà wá after tó bá ti ṣe kíní ìtọ́, wà wá máa lo eléyìí, wà máa kì bọ́, wà máa fi lè pa ojú òbò ẹ, pa àárín òbò and everything, láti fún ní strength, láti jẹ́ kó tight. Pàápàá àwọn tó ti jẹ́ pé wọ́n ti bí gbogbo ọmọ inú wọn tán, àwọn obìnrin tó ní pé ọkọ wọn ti ń sá síta, ọkùnrin mi á dẹ̀ sọ fóbìnrin wípé òbò ẹ̀ tá, òbò ẹ̀ fẹ̀, kí ló máa ṣe sí? Ọkùnrin sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, ọkùnrin sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, ò dẹ̀ wá nǹkan ṣe sí ara ẹ. Tọkùnrin bá ti rọra ń sọ bẹ́ẹ̀ fún ẹ, kó rọra máa wọ́rọ̀ kan ṣàká tó kó máa wá nǹkan kan ṣe sí ara ẹ. Tó o bá dẹ̀ fẹ́ lo eléyìí, ẹni tó bá fẹ́ nọ́mbà ẹni tó ta virgin, mo ti fi wọ̀nyí rí. Èmi ò ta eléyìí, gift tí ẹ̀ ná fún mi, èèyàn ló fún mi lélẹ̀. You can buy this one on your own, but this is better. Mo eléyìí, mo mọ̀ wípé wọn kì í ta ní ẹyọ ẹyọ because it's very expensive. Ẹni tó bá ti tí nutrient òbò ẹ̀ tí ò ní, òbò ẹ̀ ò nutrient, òbò ẹ̀ ò ní nutrient mọ́ and everything, can use this one láti lò after tó bá ti steam òbò ẹ̀. O lè máa ṣe once in a month, o lè máa ṣe once in 2 months. It depends on the condition of òbò ẹ̀. But tí ọkùnrin bá ti ń dóbò ẹ, tó ti ń dijú, tí ò rọ́rọ̀ sọ, tọkùnrin ò sọ fẹ́ pé ah, tí kọkùnrin mú ọṣẹ kan gbé bí wheelbarrow, kó gbá ìdí ẹ pé, "I don't know where you get this man, mi ò mọ bí tó ti rírú òbò yìí," kó sọ ẹkún kíkorò jáde nígbà tó ń dún ẹ, kó fi pé ẹkún kíkorò ló ń sun bọ̀ tí inú ẹ̀ ń dùn ní pé mi ò mọ bí tó ti gbá irú òbò yìí, ah, ẹlẹ́dàá mi, òbò rẹ̀ yé. Kí ọkùnrin máa dún ẹ, kí gbogbo iṣan orí ẹ̀ kó jáde. Tó o bá tí rírù yẹn, wọ́n ń fobìnrin mi sórí dú ẹni o, wọ́n ń fi obìnrin mi sórí dú ẹni o. Má tanra ẹ o, má tanra ẹ o. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń dú ẹ lọ́wọ́, tó sọ pé kó bọ́, kó gbogbo aṣọ ẹ sílẹ̀, òun fẹ́ rí ẹ, tó tún lọ tanná pé òun fẹ́ rí bóun ṣe ń dú ẹ, tó wá fẹ́ fi okó sínú òbò ẹ, tó yẹ pé ó kúnlẹ̀ ni, tí ò dọ̀bálẹ̀ sórí ẹ, tó kúnlẹ̀, tó wo bí shape òbò ẹ ṣe rí, kó mọ̀ wípé òbò ẹ débẹ̀ ni, kó mọ̀ pé òbò ẹ gbayì, òbò ẹ débẹ̀, òbò ẹ wọ scale. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń dún ẹ, tó tiẹ̀ tí ò má ìbòyó tanná àbí kò tanná, tó wá tanná gan, tó fẹ́ dún ẹ, tó kàn sùn gbalaja, tí ò tiẹ̀ fẹ́ rí bí òbò ẹ ṣe rí, kó mọ̀ pé òbò ẹ ò wọ scale, kò kójú òṣùwọ̀n, òbò ẹ ò kójú òṣùwọ̀n. So ibi tí mo máa fi àdàgbà ètò rọ̀ sílẹ̀ nìyẹn. Nǹkan tí mo rí ìwà ṣe lé nìyẹn, because I'm starting another placement tomorrow. So ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dàgbà, tẹ́ ẹ ń tọra yín pé God's time is the best, God's time has left you long ago. Kò ní God's time ò ní dúró tì ẹ́ kó fi ọmọ 25 to 7, 25 to 30 lẹ̀, kí ìwọ tó wà ní 35 to 40 kó sì máa ṣakọ pé God's time is the best. Ọlọ́run ò ráyè ranù. So kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bú mi, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ yìn mí náà, ẹ̀yin tẹ́ yìn mí, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kíní yìí is good, and this even came with this as well. Ìjọ tó bá fẹ́ lò pẹ̀lú pé o fẹ́ pamper òbò, tó jẹ́ wípé àwọn leaf náà wà tó lè fi pamper. Èmi náà ṣe discover yẹn ni, Ọlọ́run ló yọ mí ó pẹ̀lú kan tí mò ń ṣe, tó lè fi pamper kíní iṣẹ́ tiri
Fáwọn tó máa ń pamper ojú wọn tó bá fẹ́ ṣe é. Hello.
Hello, Auntie Yinka.
Ma?
Good afternoon, ma.
Good afternoon.
Hello, Auntie Yinka. My name is Ayo.
Okay.
I'm calling from US, ma.
Okay.
Mo fẹ́ ṣe matchmaking ni, ma.
Ah, mama, mi ṣe matchmaking program lẹ́ni, ìyá mi. Àwa pamper òbò lẹ́ni ni.
Oh, what? I didn't really know the time. Mi ò mọ time tó máa
The next, you can call me after the program, please. Call me about 1 hour after this program, then we can talk about it. Today, I'm not doing any matchmaking. Hey, call me 1 hour after this program, then we can talk about it.
You mean today, right? today.
Yes, Please. Yes. Mi ò ṣe matchmaking lẹ́ni And I don't even know.
Okay, I'm gonna call you back, ma.
I cannot fix time now because I'm starting ìkíní lọ́la and it's going to run for 5 weeks. But mo máa find time láti ṣe matchmaking láàárín busy kìíní mi. Ẹ má worry, I will always come back. But most importantly, òbò àwa ìyàwó ilé kò wọ scale mọ́ o, kò wojú òṣùwọ̀n mọ́ o. Ẹ lọ túra ara yín ṣe o. Ẹ lọ step up lórí òbò yín o. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin obìnrin tó jẹ́ pé 37 plus, ẹ má tọra yín, ẹ yàtọ̀ sẹ́ni tó ti bímọ kan.
Yes.
Grade one òkìrìkà ni yín. For call, mo máa block ẹ for calling me on video. I'm going to block you. I'll block you for calling me on video. Why are you calling me on video? For what? Kí ló fẹ́ rí tó fi ń pè mí lórí video? Mo ti block ẹ, ò tún pè mí mọ́ o láyé ẹ. So òbò ẹ̀yin ìyàwó lé, ẹ lọ step up game yín o. Ẹ̀yin 37 plus, 35 plus, èmi ò ní fún yín ní ẹni, mi ò ní any hope tí mo fẹ́ fún yín o. Ẹ yàtọ̀ sí kọ́tà, first grade òkìrìkà ni yín.
Sorry, ma. It's network, ma. Ó kọ́.
Mo ti sọ, I said call me one hour after the program. I finished with you.
Okay, ma.
All right, my darling.
All right.
Ẹ má tanra yín o. Ẹ yàtọ̀ sí first grade òkìrìkà. Àwọn 40 kan wọ́n á dúró déédéé lẹ́gbẹ̀ẹ́ yín. If you have any question before I leave and pack up this, you can call me on +44 7404851234. If you have any question you want to ask me about this before I go, before I leave, call me on, ẹ bá mi type, ẹ bá mi pin number mi, +44 7404851234. Ẹ jẹ́ n pa kínní. Mo trust àwọn èèyàn. Hello. Hello, ma.
Hello, aunty.
Ma?
Ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, ìyá mi.
Yes, ma. Ṣé wàá olórí program?
Bẹ́ẹ̀ni.
Ok, wọ́n pè yín later.
Okay.
Ẹ gbọ́ mà.
Okay. If you have anything to ask me before I go, this is my number. It's pinned now. You can ask me one or two questions before I leave. Kí ló dé tí ò lè wà pinned? I don't know. Can somebody pin my number, please? Okay. So you can ask me any question concerning this or any other thing before I leave. I'm about to round off the program. I have something to do tomorrow and I'm hungry. So in case ẹ fẹ́ ra, ẹ fẹ́ tẹ́ bá, ó depend, tẹ́ bá fẹ́ lò, you can decide to buy any of the natural products to steam. Ẹlòmíì gan lè lọ ra egbòogi mi mọ́ irú àwọn gbogbo mo mọ̀ pé. Hello.
Hello, ma.
Ṣé ẹ lè súnmọ́ sún kúrò níbi tó ti ń gbọ́ nǹkan? You cannot, ẹ lè gbọ́ méjèèjì at the same time. Good. So kí n tó máa lọ, my number is +44 7404851234. Before I leave, then the matchmaking program will be next week, not today. Ṣé next week? No, before the end of the week. Don't let me say next week. Before the end of the week. Hello.
Hello, ma.
Yeah.
Hello, Yinka.
Yeah.
Is it network?
Mi ní gbé kọ́ yẹn mọ́ o, mi ní gbé mọ́ o. Tẹ́ bá fẹ́ pè, ẹ sún kúrò ní device tẹ́ fi ń gbọ́. Ẹ lè máa gbọ́ kẹ́ tún máa pè mí at the same time. It's not possible. If you want to speak to me, move away from your device. Hello.
Hello, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ a fẹ́ bèrè pé níbo ni a ti lè rí àwọn.
Ẹ fúnra ara yín, ẹ type it online, kẹ́ sọ pé fẹ́ ra steaming machine tó fi ń steam vagina. Ó wà.
No, cleaning machine, àwọn product yẹn, àwọn apps yẹn.
Àwọn apps yẹn, ẹ pè mí, ó depend lórí ìtẹ́ bá fẹ́. Èmi ò ta o, but it depends on what you want it for. Tó bá jẹ́ infection, tó bá jẹ́ pé kó bò tight, tó bá jẹ́ pé kí pelvic yín kó wà tight, kó wà stronger, then you can. Ó depend lórí ìtẹ́ bá fẹ́. Àwọn tí mo ní bí àwọn kóbò tight àti kí bóyá infection, òun ni ó wà lọ́wọ́ tèmi, but ẹ lè, ó depend lórí type tẹ́ bá fẹ́. Hello.
Hello, Adéyínká.
Hello, sir.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Ọgbẹ̀rẹ̀ kọ́ lẹ́wọ̀n.
Ẹ kúrọ̀lẹ́, sir.
À ń gbádùn program yẹn, ẹjọ́ ń bọ́ láti lè rí kíní yẹn.
Kí ni èwo ń bẹ̀?
Ẹ́?
Èwo ń bẹ̀?
Kíní pátá ọ̀bù yẹn.
Ah, Nàìjíríà, kò sí bí mo ṣe fẹ́ ṣe. Hello.
Hello. Ẹ jọ mà, ẹ kíní tẹ display yẹn tó fi ń steam òbò yẹn.
Hello, sir.
Báwo la fi lè get ẹ̀ mà?
Ẹ lọ, you go online, kẹ́ lọ check. Ó póríṣiríṣi, it depends. Like this one is quite expensive. Àwọn kan wà, ẹ lọ Amazon, eBay, ẹ lọ pé ẹ fẹ́ ra nǹkan tó fi ń steam òbò.
Ok, ẹ ṣé.
You don't have to get this one. Àwọn kan wà tó jẹ́ wípé ẹ máa place ẹ̀ sórí seat yín.
Hello, ma.
Hello.
Ìyá, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Ìyá, ẹ jọ bó láti lérí kíní yẹn ra.
Naija leléyìí, ẹ lọ sórí internet, kẹ́ lọ béèrè pé nǹkan tó fi ń steam òbò.
Ok.
Bàbá wo náà ṣe fẹ́ deliver fún yín ní Nàìjíríà?
Ẹ mà.
Báwo náà ṣe fẹ́ deliver fún yín ní Nàìjà?
Ah, iná là ń wò báyìí, táwa mọ cost ẹ̀ bẹ́ẹ̀ àǹbá ní kọ́rẹ́ mi kọ́ bá mi gbà kọ́ bá mi send ẹ̀ ni.
Ah, irọ́, èmi ò tà, kò lè pay mi tí bá fẹ́ tà, so ó better káwọn èèyàn.
Níbo láti lè rí rà sídà ẹni bá mi rà kó bá mi fi ránṣẹ́.
Òun náà ni mo sọ wípé kẹ́ lọ sórí internet, kẹ́ lọ béèrè. Yeah, check on Jumia. Ẹnìkan ní pé go Amazon, ẹ̀gbọ́n ẹ̀wọ̀n kan ní check on Jumia, so èmi ò lè tà, mi ò lè tà o. Hello.
Hello, àti Yinka.
Hello, ṣé wa o?
Hello, ma.
Hello, hello, mo ń gbọ́ yín.
Hello, ma.
Ẹ kalẹ́ o. Mo sọ fún yín pé you can't do the two at the same time. Ẹ lè máa àwọn kan ní Alibaba. You cannot be listening to me kẹ̀dẹ̀ tún fẹ́ máa bá mi sọ̀rọ̀. Kò possible, kò possible. Hello.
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 Ẹ káàsán.
Ẹ káàsán, you are pretty.
Hello.
Ẹ pretty o. Ẹ káàsán. Go AliExpress. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ti ń sọ bí tẹ́tí lè rí. Hello.
Hello, àǹtí.
Máa, mò ń gbọ́ yín.
Ẹ káàsán máa.
Ẹ káàsán.
Yes. Ìjọba bẹ̀rẹ̀ láti lè rí kíní yẹn mà.
Ó ní gbogbo òun náà ń kọ síbí báyìí: Amazon, AliExpress, Jumia.
Bọ́lá ti lè rí kíní yẹn.
Ẹ lọ wò lórí òun làwọn èèyàn ń kọ yìí. Èmi ò lè order ẹ̀ fún anybody because mi ò ní kankan. Tí bá tó bá fẹ́ kí n order ẹ̀ fún ẹ, màá surprise ẹ fún ẹ, màá dẹ̀ sọ pé iye báyìí lèmi máa gbà lọ́wọ́ ẹ, but mi ò lè order ẹ̀. Tó bá fẹ́ rà, go and buy it on your own. But if you want me to order it, I will tell you the price. Màá dẹ̀ sọ pé iye báyìí lèmi máa gbà for ordering it. So there's no point doing that.
So you can go and order it on your own, or if you want me to buy it for you, I will tell you the price and I will tell you how much you're paying me for doing it. Otherwise, mo ṣe gbé síta pé kò sí orúkọ kan lọ títí, orúkọ tó ń tó orúkọ tẹ máa type nìyẹn máa rí. Ó pọ̀ oríṣiríṣi. Àwọn kan wà tó tiẹ̀ jẹ́ wípé wọ́n fi wood, wọ́n fi igi ṣe, tó dàbí local Àwọn.
Hello. Hello ma.
Hello. Àwọn kan wà tó jẹ́ pé locally made ni, tí wọ́n fi igi ṣe. Hello.
Hello ma.
Màmá.
Báwo la ṣe lè rí àwọn product
Mo ti sọ fún yín, mo ní èmi ò ta, but ẹ bá fẹ́ jẹ́ kí n bá yín ọ̀dà ẹ̀.
Mo ní product yìí kò ń ṣe ìtẹ̀ ń polówó lè kò ń ṣe ìtẹ̀ ń fi wọ́n wálé ni àwọn other product yìí tó kù. Tí mo bá fẹ́ gẹ̀ ṣe, báwo mo ti máa rí àwọn yẹn rà?
Bí èwo bẹ̀? Ẹ máa pè mí náà ni.
Ṣé nọ́mbà yẹn náà ni máa pè é sí kí pè yín after program?
Bẹ́ẹ̀ ni.
Ok ma. Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I can't really wait again. I'm very, very hungry. I'm hungry. So ojú mi ti ń pọ́n. I'm hungry. This is not, I'm not selling this, but if you want it, you can order from àwọn ibi tí wọ́n ti mention ní orí platform yìí. Otherwise, if you want me to order it for you, I'll tell you. I think I bought this for, hello? Hello? Ẹ sún kúrò níbi tẹ́ tí ń gbọ́ nǹkan. Hello? I bought this for £90. Oh, tó bá fẹ́ order ẹ̀, pé kí n bá ẹ order ẹ̀, máa gba. Hello?
Ẹ kọ́ rẹ̀.
Ẹ kọ́ ọ̀lẹ́ o.
Ẹ bá mi spell kìíní yẹn.
Eh? Anyway, I'm gonna say bye for now, and I'm máa rí yín before the end of the week. Lágbára Ọlọ́run, a tún máa ríra. Ẹ jẹ́ kí n fi time yìí ṣe àlọ kó má gùn jù. Nǹkan tá a wá ṣe lénìí nìyẹn pé try láti gbé òbò ẹ dé ibi tó yẹ kó gbé dé. Please, ẹ try láti gbé òbò yẹn. And ẹ̀yin obìnrin, when you meet a man, when you become garrulous, a man will run away from you. When you talk too much, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ ìgbésí ayé ẹ, no man is interested in your ìgbésí ayé, not even from the beginning of your relationship. Stop talking rubbish. Hello?
Ẹ jọ máa ẹ àwọn kíní ewé tí wọ́n máa lò pẹ̀lú ẹ̀ ń kọ́, àwọn all those things, chemical tó máa
Kò sí chemical, kò sí chemical, kò sí chemical kankan. Òun ni mo ṣe ní tẹ́ bá fẹ́ ewé yẹn, ẹ pè mí after the kìíní. It depends. Ẹ bá fẹ́, ẹ pè mí after ẹ, but èmi ò ta o. I'm not selling, but you can call me. It depends on what you want. Ètè mi ní sí infection àti kóbò funfun ni. Ó lè jẹ́ infection àti kóbò funfun àbí pelvic kó wà stronger lẹ́fẹ́. So you call me after the program.
Ok ma, ẹ ṣe, máa pè yín.
So nǹkan tí mo ń try láti sọ ni pé don't talk too much tó bá ṣe meet ọkùnrin. Don't think you will do all that to impress ọkùnrin. Ọkùnrin ò like ẹ̀. O meet ọkùnrin, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìyá ìyá ọkọ ẹ tó fẹ́ tẹ́lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní sọ ìgbésí ayé ẹ. Ó ti ń sọ̀rọ̀ jù. You don't even know when the man is fed up of you talking. You don't know. O ò mójú, ò mọ́ra bí àlè olóko ńlá. O ò mójú, ò mọ́ra bí àlè apọnmita. Òun bọ́kùnrin sọ̀rọ̀ lórí fóònù, ó dákẹ́ lọ. Ó dẹ̀ sì continue. O ò mọ when to stop. O ò fọ́kùnrin ní chance tó tiẹ̀ sọ̀rọ̀ padà. O kàn ń sọ̀rọ̀ lọ ni. Ó fi pé ó impress ọkùnrin. Á tètè mọ ibi tó ti máa já ẹ̀ka tí pé ìwọ yìí ò kì í ṣe material ẹni tóun lè fẹ́. Òun ṣe tó yẹ kóun fẹ́. Á ti wò ó pé táwọn bá ní problem, bó ṣe máa rojọ́ òun nìyẹn. Á ti wò ó pé táwọn bá ní problem, eléyìí máa rojọ́ pa òun. I'm telling you, some of us don't know all these things. Even kò sì máa fọkùnrin 6 months gan, ó yẹ kó sì máa monitor àwọn nǹkan tó ṣe máa sọ fún. Try to understand the man you are going out with. Try to understand. Try láti study èèyàn tó ń bá jáde. Ó tiẹ̀ wá study ẹ̀, ò study ẹ̀. Má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Ó ṣe meet ẹ̀ tí ìríra yín sójú. Ah! Má bẹ́ jù, má bẹ́ jù. And èmi, àwọn tó bá ṣe matchmake pẹ̀lú mi, nínú ìgbà tí bá ti ní conversation, tá a bá ti ń ṣe meeting, the meeting tá a máa ń ṣe ni mo ti máa assess ẹ.
Mo ti máa mọ̀ pé relationship yẹn ò ní rìn, because tá a bá ti fix the time, assessment yẹn bẹ̀rẹ̀ láti báwo ló ṣe keep up to that time, kí báwo ló ṣe comport ara ẹ nígbà tí à ń ṣe meeting yẹn, báwo ló ṣe compose ara ẹ, báwo ló ṣe comport ara ẹ. Ìyẹn ló máa determine bóyá o ti ẹ̀ wà mature láti handle relationship yẹn. That alone will give me an insight sí irú èèyàn tó máa jẹ́ in a relationship. I'm telling you. So you need to, àwọn obìnrin mi, ara wọn ò balẹ̀ o. Wọ́n máa ń ṣe bí jóbojòbo báyìí, bí ewé jóbèlè ni. Wọ́n mọ máa sọ̀rọ̀ bí ẹni bí aláfiṣe, bí ẹni tí wọ́n ti ṣépè fún. Wọ́n á sọ̀rọ̀ ya ọkọ wọn tí wọ́n ti fẹ́ tẹ́lẹ̀, wọ́n á sọ̀rọ̀ ọmọ wọn, wọ́n á sọ̀rọ̀ ẹbí, wọ́n á sọ̀rọ̀ àwọn, á tún sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn. Àwọn ẹlẹ́nu màrímà sọ tí wọ́n tó jẹ́ wípé wọn aṣọ tó fi jó wọn lẹ́nu ò gbóná. Ẹ jọ, nítorí Ọlọ́run, please, let's go and work on this. Àwọn ọkùnrin ò fẹ́ o, àwọn ọkùnrin ò fẹ́ o. Turn off ní fún wọn o. Hello? Ẹ jọ, ṣe lè, hello sir.
Adémọ́lá ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Okay.
Ah, mi ìmọ̀ time tẹ máa ń ṣe match making yẹn ni.
Ó di during the week.
Torí time difference.
Ó di during the week, sir. Màá fi notice síbẹ̀ ká tó ṣe next one, because a lot of people ló ń pè mí after the show pé àwọn ò rí, àwọn ò rí, àwọn ò mọ time, and ó dẹ̀ ti ń worry mi gan. So màá fi update síta.
Ẹ torí time difference yẹn ṣe lè.
Even the people in UK too, wọ́n á máa sọ pé àwọn ò rí, àwọn ò rí. Màá fi update síta, ẹ má worry. Ṣẹ́yìn fẹ́ ṣe matchmaking ni?
All right.
Ṣẹ́yìn fẹ́, ẹ̀yin fẹ́ matchmake ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ṣé ẹ níwèé sà?
Bẹ́ẹ̀ ni. Ẹ mo nídìí ìwé, mo ń ṣèwé lọ́wọ́.
Ok, màá pè yín after the show.
All right.
So màá fi update síta káwọn èèyàn lè mọ ìgbà tí à ń bọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tó bá matchmake lórí ìkànnì yìí, ẹ ní láti mọ kódó. Ìwọ tó bá ti mọ̀ wípé okó ìdí ń ta mí, iṣẹ́ ò lè jẹ́ kí n ráyè láti dóko, má wá ṣe matchmake lọ́dọ̀ mi. Ìwọ tó bá ti mọ̀ wípé o ò ka okó dídó, okó dídó ò ṣe pàtàkì sí ẹ, okó dídó ò sí nínú dictionary ẹ, o ò ní level fún okó dídó, má wá sí orí platform mi wá matchmake. Tó o bá ti mọ̀ pé iṣẹ́ jọ ẹ́ lójú ju okó lọ, tó bá mọ̀ pé o káràmásìkí iṣẹ́ ju ọkùnrin lọ, má wá matchmake lórí platform mi. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni o. Tí iṣẹ́ bá ti jọ ẹ́ lójú ju ọkùnrin lọ, tí iṣẹ́ bá ti jọ ẹ́ lójú tó ti jàrábà ẹ̀mí ẹ ju okó dídó lọ, tó bá ti jẹ́ dìtà tó jẹ́ pé máa sọ pé ṣé tó bá ti mọ̀ pé okó ò kì í ṣe oúnjẹ, so ò ní ìdí ẹ̀, má wá matchmake lórí platform mi. It is assumed that anybody tó bá matchmake lórí platform yìí, ẹni tó mú okó níyá, ẹni tó mọ̀ pé okó ṣe pàtàkì ni. I don't know. Hello?
Samira, stop.
Ẹni tí okó jọ lójú, ẹni tí okó ṣe pàtàkì fún, ẹni tí tó mú okó ní òkúkú dùn, ẹni tí ọkọ jọ lójú, ẹni tí ọkùnrin jọ lójú, ẹni tí ò ní treat ọkùnrin bíi trash, ẹni tí ò ní, ẹni tó máa pọ́n okó lé, ẹni tó máa garnish okó, àwọn ni kó wá matchmake lórí bíi. Àwọn fi ẹnu katolúwa nílẹ̀, àwọn ò lè fi mu okó, ẹ má wá síbí bá wá matchmake. Àwọn fi ẹnu ka surat, àwọn ò lè láòbò, ẹ má wá sí orí platform mi. Mi ò gbé religion wá síbí. Ẹ àwọn ẹnu táwọn fi ń ṣe tọba wa tí ń bẹ ní ọ̀run, àwọn ò lè fi lá okó káwọn tún fi mu ice cream, fi okó mu kínní. Má wá síbí. Ẹ lọ sí ayé ìgbẹ̀yìn kẹ́ lọ matchmake, ẹ má wá síbí o. Ìwọ tó bá wà lórí platform yìí, wàá fi okó ṣe, wàá fi okó run pákó. Ìwọ tó bá wà lórí platform yìí, wàá fi okó, wàá mú okó, wàá gbé whipped cream sókó, wàá fi mu okó. Ìwọ tó bá wà lórí platform yìí, wàá fi okó ṣe okó àjọ ẹ lójú. Ìwọ tó bá wà lórí platform yìí, wàá mú omi òbò, wàá fomi òbò ṣe tíì. Ìwọ tó bá wà lórí platform yìí, wàá fi omi òbò, wàá mú, wàá fi wẹ arthritis. Tó o bá ti mọ̀ wípé ayé ẹ ò yọ, mo fọlọ́ọ̀bá bẹ́ẹ̀ o, má wá sórí platform mi o. Hello?
Ló ah, ok, ẹ wà lórí program.
Bẹ́ẹ̀ ni, mo rántí mo máa ṣe kíní yẹn lálẹ́ yìí, má worry, I will do your matchmake tonight, yeah. Má wá sórí platform mi o.
Tó o bá ti lè fi omi òbò wẹ kó fi para, má wá sórí platform mi. Tó o bá ti lè fi omi òbò jẹ̀bà, má wá sórí platform mi. Tó o bá ti lè fi Irish cream kó fi lá òbò, kó fi condensed milk lá òbò, kí o bu Irish cream sórí okó kó o fi la, má wá sórí platform mi. Àwọn tó bá fẹ́ dó òbò mummy and daddy, òbò alásùnlé, ẹ pọ̀ síwájú lọ rajà. Ẹni tó bá fẹ́ dó òbò alásùnlé, ẹni tó bá fẹ́ dó òbò alágbè, òbò ẹ kí ẹ yáwé yáwé, lọ pọ̀ síwájú lọ rajà. Má wá síbí bíbá is not good for you. Ìwọ tó o bá lè sọ̀rọ̀ okó nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀, tó o bá lè demand lọ́wọ́ ọkùnrin pé o fẹ́ dóko, má wá sórí platform mi. Ìwọ tó o bá free láti dárúkọ okó níwájú ọkọ, ìwọ tó o bá free láti dárúkọ òbò níwájú ìyàwó, má wá sórí platform mi. Ìwọ tó bá wà sólokà tíyàwó ò lè bẹ ṣeré pé à báwo ni, ṣé ẹpọn yín, ṣé okó yín le, ẹjẹ agbóko yín jó. Ìwọ tó bá lè múra tán kíyàwó gbókó ẹ sẹ́nu kó kìsì okó ẹ kó tó lọ síbi iṣẹ́, ìwọ tíyàwó ò bá lè múra tán kó fi bèbè ẹ̀ fà sẹ́yìn, kó fún ní kó sáré do lẹ́yìn kó tó lọ bí iṣẹ́, má wá sórí platform mi. It's not for you. Tó o bá pé ó ti lọ bí iṣẹ́ báyìí, wá ní yá sáré yọ̀ díẹ̀ sẹ́yìn kó mú sink dání, àbí kó sáré yọ̀ díẹ̀ sẹ́yìn kó bá mi mú chair dání àbí dining table, yọ̀ díẹ̀ sẹ́yìn kó bá mi mú washing machine dání, àbí kó sáré fi díẹ̀ tí washing machine kó sáré do. Tí o bá ti ṣe yẹn, má wá sórí platform mi o. Please, please. Ìwọ tó kó bá ti jẹ́ anathema, tó ti jẹ́ poison fún láti sọ̀rọ̀ ẹ̀, má wá sórí platform mi wá mú obìnrin o, àbí kó wá mọ́kùnrin o. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ àpàdé láyé àti àlàáfíà. Ire lójú owó rí o. Ó dàbọ̀. Ẹ jọ̀ọ́, mo ń fẹ́ àwọn young ladies tó sì fẹ́ bímọ. Mo ní àwọn guys kan lọ́wọ́ tó jẹ́ pé wọ́n dẹ̀ máa tọ́jú wọn. Àwọn eléyìí ò ready láti fẹ́, láti ṣe nǹkan kan láì jẹ́ pé wọ́n tiẹ̀ wọ́n mọ àwọn èèyàn ẹ, wọ́n fẹ́ ẹ. Mo fẹ́ àwọn young girls tí wọ́n èyí tó ti bímọ kan àbí tí ò ti bímọ rárá. Mo fẹ́ wọn. Mi ò fẹ́ àwọn ẹ wá sanwó ẹ, ó dìgbà tí n bá gba salary o. Tó bá ti ń sọ pé ó dìgbà tí n bá gba salary, fúnra mi mi ní gbé ẹ fọkùnrin yẹn, torí mo ti mọ̀ pé o máa jẹ́ elébi fún ọkùnrin yẹn ni, o máa jẹ́ arebi pa. Ẹni tó bá ń ṣiṣẹ́, ó láti ní àjẹṣẹ́kù. Tó o bá ní àjẹṣẹ́kù débi pé o fi lè san bill, automatically tí emergency bá dé, ò lè lájẹṣẹ́kù tó fi lè san. Mi ì dẹ̀ ní gbé ẹ fọkùnrin. Tí bá gbé ẹ fọkùnrin, ó máa sọ ọkùnrin yẹn di, ó máa sọ di oníbùkátà ni. Ara àwọn nǹkan tá fi ń access náà nìyẹn. Ire lójú owó rí o. Á rí ìrà tẹ̀ pẹ̀ láyọ̀. Ó dàbọ̀. Ẹ ṣeun.